Ẹ̀yin èèyàn lé, èwo lẹ ṣe? Ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹ wà? Gbogbo lé ńkọ́? Bí a ṣe gbọ́ o, wọ́n ní àǹtí wa Fashion, àwọn náà ni o. Ọ̀rọ̀ wọn náà la tún gbé wá léni o. Wọ́n ní wọ́n tún ṣe bẹbẹ nínú palace o. Wọ́n ní ṣe ni wọ́n lọ send voice note sí Queen Naomi. Wọ́n dẹ̀ tún send voice note, wọ́n send ẹ̀ sí kábíyèsí bàbá Erin ńlá. Wọ́n ní kí Tadéníkàwò kó wá bá àwọn ọmọ òun, kó wá bá ṣe weekend, kán jọ máa sáré kiri, kán jọ máa ṣeré, kán get to know ara wọn. Wípé àtìgbà tóun ti bímọ, òun ò tí ì rí Tadéníkàwò kó wá ṣe ojúṣe ẹ̀ gẹ́gẹ́ bí àrẹ̀mọ. Ẹ wo, ẹ̀yin èèyàn lé, ìgbà tí mo gbọ́ gist yẹn, mo ní àǹtí yìí, àǹtí wa yìí ó ń dára o. Ṣé ẹ mọ̀ pé àwọn èèyàn tó ń sọ pé nǹkan báyìí ó ń ṣe àǹtí wa, wọ́n ò ṣeré o. Torí látìgbà tí àǹtí wa ti bí àwọn ọmọ yìí, oríṣiríṣi àrà ni àǹtí wa ń dá nínú ààfin kábíyèsí. Ẹ ṣáà mọ̀ bí wọ́n ṣe wọnú ààfin tán láwọn fẹ́ ṣe welcoming party àwọn tipátipá. Àṣá àǹtí wa l'agenda. Àṣá àǹtí wa l'agenda. Wọ́n ní ìgbà tí wọ́n dé, kábíyèsí fún wọn ní ibi kékeré tán máa ti múra, tán máa dé sí, tán ti máa tọ́jú ọmọ. Wọ́n ní bó ṣe dé bẹ̀ báyìí, làǹtí wa ti ń play gbogbo àwọn politics ẹ o, ló lóun ò ní kúrò ńbẹ̀ o. Òun ò níbi tó máa lọ o. Wípé inú palace yẹn lòún fẹ́ máa gbé. Òun fẹ́ raise àwọn ọmọ nínú palace yẹn ni. Wọ́n ní kábíyèsí ní kó kẹ́rù ẹ̀, kó gba olórí mansion lọ. Wọ́n ló bẹ̀rẹ̀ wàhálà to the extent pé ìgbà tí ìjà yẹn fẹ́ pọ̀ seriously ni ó bá threaten kábíyèsí pé kí kábíyèsí kó lọ file divorce tó bá jẹ́ pé kábíyèsí ò fẹ́ kó ń gbénu palace. Ẹ̀yin náà ẹ imagine. Ẹ imagine. Ṣé ẹ rí tó bá yá wọ́n ní kábíyèsí love Queen Naomi, kábíyèsí love Dr. Elizabeth. Nítorí pé kábíyèsí ò ní problem pẹ̀lú àwọn méjèèjì. Wọ́n listen gẹ́gẹ́ bí ìyàwó. Wọ́n farabalẹ̀, wọ́n ò ní kábíyèsí lára. Wọ́n gbọ́ràn sí kábíyèsí lẹ́nu. Wọ́n ò ní kábíyèsí lára rárá. Okay, nígbà tí wọ́n ń send the voice note tó ní pé kí Queen Naomi kó mú Tadéníkàwò, kó mú wá bá ẹ, kó wá bá ẹ ṣe weekend. Dúró ná. Ṣé ìwọ àti Queen Naomi ṣé ẹ̀ ń sọ̀rọ̀ ni? Ṣé bí Queen Naomi ló ń pariwo, èèyàn burúkú ni o, kò dá o, èèyàn rádaràda ni o, kì í ṣe èèyàn tó dá o, ara ẹnìkan ló wà after. Kò sí nǹkan tó sọ tán. Kò sí nǹkan tó ń sọ tán. Wọ́n ní ìgbà tí kábíyèsí gbọ́ ọ̀rọ̀ yẹn, wọ́n ní inú bí kábíyèsí gan ni pé àà, kí ló dé? Ìwọ ló ń sọ pé woman yìí èèyàn burúkú ni, kò dá. Kí wá lóde tó tún wá ní kọ́mọ ẹ̀, kọ́ mọ́ ọmọ ẹ̀ wá, kọ́mọ ẹ̀ wá máa bẹ, kó máa bẹ ṣe weekend pẹ̀lú àwọn ọmọ ẹ̀? Pé kí ló dé tó jẹ́ pé òun kọjá ààyè? Ìkọjá ààyè lèyí. Ìkọjá ààyè ni èyí. Tí to the extent pé àwọn family wa wá ń bẹ̀bẹ̀ nígbà tí kábíyèsí ní, ẹ́, nǹkan tó fẹ́ nìyẹn, divorce ló fẹ́, and you going to get the divorce. Bí wọ́n ṣe lọ gbé lọ́ọ̀yà dìde nìyẹn. Tí lọ́ọ̀yà wọnú palace báyìí, ó bẹ̀rẹ̀ sí í bẹ̀bẹ̀ ni o. Ah, àwọn family bẹ̀rẹ̀ sí í bẹ̀bẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí í bẹ bàbá wèrè ńlá ni pé kí bàbá wèrè ńlá má ṣe bọ́ ṣe tó. Kó jọ kó ṣàánú. Kò mean ẹ̀. Àwọn ni wọ́n wá gbé ọ̀rọ̀ ẹ pé látìgbà tó ti bímọ o ló ti ń ṣe bẹ́ẹ̀. Wọ́n ní àwọn tó bá ti bímọ báyẹn, wípé láàárín bí ọ̀sẹ̀ 2 sí 3, wọ́n máa máa ní ìwà kan tó yàtọ̀ sí tàwọn èèyàn. Wọ́n ní àwọn ìwà tó ń bá wù yìí làwọn èèyàn fi ń sọ pé àtìgbà tó ti bímọ o, ọ̀rọ̀ wọn ó yàtọ̀.
Ẹ̀yin èèyàn lé, ẹ rí pé yìí tún ó tún yàtọ̀, ó tún jọ wá lójú. Ìwà àǹtí wa yìí ó jọ wá lójú gan-an ni. Torí mi ò understand. Queen Naomi ní òun ò ní anything bá yín ṣe o. Ẹ dúró síbi tọkọ yín fẹ́ sí o.
Mashola Gist TV Àtúndé.
Ẹ dúró síbi ilé mi o. Irọ́ ni. Àfi kẹ́ ẹ máa fa wàhálà lẹ́sẹ̀ all the time.
Mashola Gist TV Àtúndé Àtúndé bí a ṣe ń dé Àkí ọmọdé àkí àgbà Ẹ káàbọ̀ sí Mashola Gist TV.
Wàhálà lẹ máa máa fà lẹ́sẹ̀ all the time. Kí ló dé ẹ̀dẹ̀ fẹ́ni ẹlẹ́ni sílẹ̀ kẹ́ jẹ́ kó enjoy? Kẹ́ jẹ́ kó enjoy ìgbésí ayé ẹ, kẹ́ jẹ́ kó enjoy ọkọ ẹ̀.
Mashola dé o àtúndé àgbétutù dé àgbétutù dé Àmú gist alálùbáríkà wá fún yín lórí public gist, lórí royal gist, lórí celebrate gist.
Ẹ̀yin èèyàn lé, ẹ jẹ́ kí n kí ẹ̀yin olólùfẹ́ mi ní ilé lóko àti lẹ́yìn odi wípé ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín. Àdúpẹ́, àdúpẹ́, àtọpẹ́dá. Mashola Gist TV ń kí yín.
Mashola Túndé o àtúndé Mashola Gist TV àtúndé.
Mashola Gist TV ń kí yín o. Ó ní ẹ ṣé o lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọmọdé. Ó ní ẹ ṣeun, ẹ ṣeun, àdúpẹ́, àdúpẹ́, àtún ọpẹ́ dá ní ọwọ́ yín. Mashola Gist TV ń kí yín. Ẹ̀yin èèyàn lé, orúkọ mi ni Mashola. Yorùbá ni mo máa ń sọ lórí channel yìí. À ń sọ nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. A dẹ̀ tún sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n gbọ́ Gẹ̀ẹ́sì. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Tẹ́ ẹ bá ti subscribe, ẹ subscribe o, kẹ́ ẹ dẹ̀ tẹ notification bell so that tá bá ti post any gist, ẹ máa rí. À ń ṣe advert lórí ìkànnì yìí, ẹ kàn sí wa ní masholagistv@gmail.com. Ọlọ́run á ran gbogbo etí tó ń gbọ́ mi lọ́wọ́. Òkè òkè ní ẹ máa máa lọ o. Ní agbára Ọlọ́run, ẹ ní lọ ìsàlẹ̀ láéláé. Mashola Gist TV ń kí yín. Ẹ̀yin èèyàn lé, bí a ṣe ń sọ lọ. Ah ah. Ọ̀rọ̀ yìí ó ń yà wá lẹ́nu nígbà tí a gbọ́ wípé àǹtí wa ní kí wọ́n mú Tádéníkáwò wá sí inú palace o, kó wá máa bá àwọn ọmọ òun ṣeré ní inú ààfin. Wípé àwọn obìnrin, àwọn like káwọn ọmọ kan nífẹ̀ẹ́ ara wọn. Kábíyèsí, àwọn náà ń separate àwọn ọmọ yẹn. Tí ò bá ń ṣe pé kábíyèsí ń separate àwọn ọmọ yẹn, bí Queen Naomi ṣe láwọn ò fẹ́ kí àwọn ọmọ yẹn kan súnmọ́ra wọn. Kábíyèsí ò yẹ kán gbà. Ó yẹ kí kábíyèsí yarí fún Queen Naomi ní báwo ni wọ́n ṣe máa mú separation wá láàárín àtà wọn ló drag ọ̀rọ̀ yìí. Wọ́n ní kì í ṣe kékeré. Ẹ̀yin èèyàn lé, wọ́n ló drag ẹ̀, drag ẹ̀ to the extent pé kábíyèsí ní láti pariwo mọ́ ní pé enough is enough, stop. What do you want? Kí ló fẹ́? Kí ló fẹ́? You have your own children. Kí ló dé? Fi ọmọ ọlọ́mọ sílẹ̀, jẹ́ kó enjoy, jẹ́ kó enjoy ara rẹ̀. Fi ìyàwó mi sílẹ̀, jẹ́ kó enjoy ara rẹ̀. Má sọ̀rọ̀ wọn mọ́. Kọjú mọ́ àwọn ọmọ tiẹ̀. Kí ló ń wá? Kí ló sọnù? Kí ló fẹ́? Wọ́n ní ìgbà tí kábíyèsí scream tó pariwo, wọ́n ní ìgbà yẹn ló tó dákẹ́ o. Wọ́n ní ìgbà yẹn ló tó dákẹ́ o, ẹ̀yin ará ilé. Wọ́n ní ṣe ló bẹ̀rẹ̀ sí complain o wípé a òun wà nínú family bí ìgbà tí ò sí ìfẹ́, bí ìgbà tí ò sí ìrẹ́pọ̀. Kí ló dé tó jẹ́ pé irú family wọn ò nífẹ̀ẹ́, wọn ò ní ìrẹ́pọ̀? Báwo làwọn ọmọ ò ṣe ní máa bára wọn ṣeré? Wípé bẹ́ẹ̀ náà ni àwọn ìyàwó wọn náà, gbogbo wọn ń dì kákà dì kúkú, wọ́n ń ṣe lọ́tọ̀ọ̀tọ̀. Àbàwá kọ̀ọ̀kan ò, ẹ̀yin ará ilé. Wọ́n ní à, wọ́n láǹtí wá rojọ́ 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 ilẹ̀kùn ni o. Wọ́n ló ní ẹ kí ló dé? Ẹ ọ̀rọ̀ kékeré, ẹ Queen Naomi á ti gbọ́dọ̀ Paroko lọ, á ti lọ rojọ́ fún Paroko. Paroko a máa support Queen Naomi. Bí ìgbà tó jẹ́ pé ṣíṣe ò gbọdọ̀ bá lé Queen Naomi. À, wọ́n lọ́rọ̀ yìí, wọ́n ní kì í ṣe kékeré o. Wọ́n láǹtí wá ń tu gbogbo tinú ẹ̀ jáde ni o. Wọ́n ló ń tu gbogbo tinú ẹ̀ jáde ni o. Wọ́n ní ó rojọ́, wọ́n ní ilẹ̀kùn ni. Wọ́n ní kábíyèsí ní kí ló dé gan-an? Kí ló ń wá ìwọ obìnrin yìí? Kí ló ń wá? Kí ló sọnù lọ́wọ́ ẹ? Fi Queen Naomi sílẹ̀, jẹ́ kó enjoy ara ẹ̀. Fi sílẹ̀. Ẹ̀yin èèyàn lé, owú ló fẹ́ pàǹtí wa. Ẹ jẹ́ kí n stop gist yìí. Owú òun ló fẹ́ pàǹtí wa. Gbogbo nǹkan báyìí làǹtí wa fi ń jowú. Ó ń jowú yẹn seriously ni. Position tí Queen Naomi wà, òun ló fẹ́ wà. Ẹ jẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀. Èèyàn kan sọ fún mi pé à, Kí ni gbogbo àbísínwín tó ń sọ? Pé irọ́ ló ń pa, ó jealous ni. Pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run á bless ìyá mi tó sọ̀rọ̀ yìí. Wọ́n ló ń jealous ni. Wọ́n ní jealousness ló fẹ́ pa àǹtí wa. Ẹ máa máa jealous Queen Naomi all the time. Kí ló dé? Kí ló dé? Gbogbo nǹkan tẹ́lẹ̀ fẹ́ ni bàbá yìí ń ṣe fún yín, ni bàbá Erin ńlá ń ṣe fún yín. Ẹ lẹ́ fẹ́ lé, ó ra lé fún yín. Ẹ lẹ́ fẹ́ mọ́tò, ó ra mọ́tò fún yín. Kò sí nǹkan tẹ́lẹ̀ fẹ́ tẹ́ ẹ gbà. Still yet, jealousness yìí ló fẹ́ pa gbogbo yín. Ẹ fẹ́ jowú. Owú yìí ṣáà ni. Ẹ dẹ̀ lè bá Queen Naomi, kò sí bẹ́ẹ̀ ṣe lè sáré tó, ẹ kàn máa kánra yín lẹ́sẹ̀ ni. Ẹ lè bá Queen Naomi láíláí. Ẹ lè bá a. Because nǹkan tí Ọlọ́run tó bá ti dì, kò sí ẹni tó lè tú. Nǹkan tí Ọlọ́run bá ti dì, kò sí ẹni tó lè tú láíláí. Ó better kẹ́ ẹ jáwọ́ nínú gbogbo wàhálà tẹ́ ń fà lẹ́sẹ̀ yìí. Kẹ́ ẹ lọ jókòó síbi tí kábíyèsí ní kẹ́ ẹ jókòó sí. Kẹ́ ẹ má ranjú mọ́ nǹkan tí ò yẹ kẹ́ ẹ ranjú mọ́. Gbogbo nǹkan tó ń dùn yín, tó ń dùn yín ò ní ọ̀rọ̀ Tadéníkàwò. Kò sí nǹkan míì. Ẹ dẹ̀ lè dé bẹ́ẹ̀, ẹ lè dé bẹ́ẹ̀. Ẹ jáwọ́, ẹ jáwọ́, enough is enough. Ẹ̀yin èèyàn lé, bí a ṣe gbọ́ nìyẹn o. Lọ́lá tí wá tún bẹ̀rẹ̀ ẹjọ́ o lórí ọ̀rọ̀ Queen Naomi àti Tadéníkàwò. Wọ́n ní kábíyèsí bínú, wọ́n dẹ̀ sọ fún un kó stop tí ó bá fẹ́ rí wàhálà. Bíbí ni màá fi òpin gist sí, ṣùgbọ́n tí bá ti gbọ́ update, màá tún mú wá ní agbára Ọlọ́run. Ọlọ́run Elédùmarè ọba aláàánú á ṣàánú fún gbogbo etí tó ń gbọ́ mi o. Ní agbára Ọlọ́run, ìdùnnú, ayọ̀, àlàáfíà, òun ló máa máa jẹ́ tiyín àti tèmi o. A ní fi ọwọ́ gbé ọmọ sí o. A ní mọ sáré ọmọ o. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wá ṣe o. Gbogbo nǹkan tí a bá ti ń dáwọ́lé báyìí, a máa yọrí sí rere ni ní agbára Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà, lọ́wọ́ new subscribers àti old subscribers. Òkè òkè ni ọlá yín á máa lọ o. Ẹ má gbàgbé kẹ́ bá mi fún fídíò yìí ní thumbs up o. Please share this video, like and subscribe. God bless you all. Mashola Gist TV ń kí yín.